Ṣíṣe àdínkù mímáa gé àbí mú ìparun bá àwọn ohun tó ń pèsè afẹ́fẹ́ fún wa láyìíká wa ni wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà kan pàtàkì láti mú àdínkù bá àyípadà ojú ọjọ́ àti ìdáàbòbò bá àyíká. Ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ físíìsì afẹ́fẹ́ ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ìjagun nílùú Ìjẹ̀bú Òde, Ọ̀jọ̀gbọ́n Johnson Olúfẹ́mi Adépìtàn, nígbà tí ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ tí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀kẹtàdínlọ́gbọ̀n tí ilé ẹ̀kọ́ náà gbé kalẹ̀, ó sọ pé títẹ̀lé ìlànà àti ìkìlọ̀ yìí yóò tún nípa lórí ìlera ọmọ ènìyàn lápapọ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìdánilẹ́kọ̀ọ́ náà ni wọ́n gbàgbọ́ wípé ìdánilẹ́kọ̀ọ́ ìgbàanì tí ó wáyé ní àsìkò tó yẹ nípasẹ̀ ìpèníjà tí àwọn ìgbòkègbodò ènìyàn ń ṣe lórí ojú ọjọ́. Nígbà tí gíwá ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ ń ṣe àkópọ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà, ó tọ́ka sí wípé àkọlé ìdánilẹ́kọ̀ọ́ náà ṣe kókó, pàápàá jùlọ ipa oko abẹ́lé nínú ìgbóná àgbáyé. Pẹ̀lú àkọlé náà, "Afẹ́fẹ́ lórílẹ̀ ayé: ọ̀pọ̀lọpọ̀ ìpele àti ipa àti àǹfààní tí orílẹ̀ ń ṣe fún wa." Ọ̀jọ̀gbọ́n Johnson Olúfẹ́mi Adépìtàn léyìí tó sọ wípé láìsí oòrùn kò sí ìgbésí ayé ní orí ilẹ̀, léyìí tó sì fi kún wípé àbájáde àwọn ìgbòkègbodò ènìyàn ní ipa tí ó sunwọ̀n lórí afẹ́fẹ́, nítorí náà wọ́n nílò láti ṣọ́ra láti dín ìdènà afẹ́fẹ́ kù. Nígbà tí wọ́n ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí ara ipa ìrànwọ́ tí ilé ẹ̀kọ́ gíga náà kó láti wá ọ̀nà àbáyọ sí ìpèníjà àyíká àgbáyé, léyìí tí àwọn tí wọ́n wá síbi ìdánilẹ́kọ̀ọ́ náà gbóríyìn fún olùdánilẹ́kọ̀ọ́ náà. Ilé ẹ̀kọ́ gíga náà ní ìgbàgbọ́ wípé ṣíṣe àyẹ̀wò àwọn ohun pàtàkì ìfaradà yóò jẹ́ kí àwọn ènìyàn gbáradì láti borí ìjì ìgbésí ayé tí ọkàn wọn ò ní yẹ̀ kúrò lójúnà ìlọsíwájú dípò ìrẹ̀wẹ̀sì.